إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí wọ́n bá òjíṣẹ́ náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ gbọ́ndà alqiyama, kí Ọlọ́run Ọba kí ó má ṣe kàwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú àlàyé láti inú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó síwájú, a fi ọ̀rọ̀ tì nípa àwọn ohun tó ní láti ṣe pẹ̀lú ọ̀nà àbáyọ àti ìdáàbòbò rẹ̀ ní kúrò níbi ṣíṣẹ́rí kúrò lórí àkídà tó gún régé. Ní ìjókòó tí ó ní bí idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú láti albabu thani, èyí tí a fọ́ onítìrà pé ní fi bayani ma'na tawhidi wa anwa'ihi. Gbogbo nǹkan tá a ti kà sẹ́yìn yẹn, ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀síwájú ni. Ní agbègbè yìí, ńlá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ntí a fọ́ onítìrà yìí torí ẹ̀kọ́ tírà yìí gan, àdìọ́kàn tó yẹ kí a ní nípa Ọlọ́run. Ó ní báàbù thani yìí, ẹ̀ka ẹlẹ́ẹ̀kejì yìí, yóò ṣe àlàyé ní nípa ìtumọ̀ tawhid. Wọ́n ní tawhid, tawhid, kí ni ìtumọ̀ tawhid? Wa anwa'ihi, àti àwọn ẹ̀ka tí ó pín sí. Tawhid yìí oríṣi mélòó la ní? Àfáàní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀síwájú lábẹ́ báàbù yìí, ó ní at-tawhid, ó ní nǹkan tí a ń pè ní tawhid, èyí tí a lè tú sí ìṣe Ọlọ́run Ọba láàṣọ. Ó ní òun ni huwa ifradullahi bil khalqi wat tadabbur. Ó ní túmọ̀ rẹ̀, òun náà ni ìṣe Ọlọ́run Ọba láàṣọ nípa ìṣẹ̀dá àti ìdarí gbogbo àlámọ̀rí. Ìyẹn ni pé Ọlọ́run nìkan òun náà ni ọba tí í ṣẹ̀dá, Ọlọ́run nìkan òun náà lọ́ba tó jẹ́ sí gbogbo àlámọ̀rí pátá ó wà lọ́wọ́ rẹ̀. Wa ikhlasul ibadati lahu, àti ṣíṣe àfọ̀mọ́ iṣẹ́ fún Ọlọ́run Ọba. Wa tarku ibadati ma siwa, àti fífi ìjọsìn gbogbo tó bá yàtọ̀ sí Ọlọ́run Ọba sílẹ̀. Wa ithbatu ma lahu minal asma'il husna, àti fífi àwọn orúkọ Ọlọ́run Ọba tí ó rẹwà yẹn, fífi àwọn orúkọ náà rinlẹ̀. Wasifatil ulya, àti fífi àwọn ìròyìn Ọlọ́run Ọba rinlẹ̀. Wa tanzihuhu anin naqsi wal aib, àti ṣíṣe àfọ̀mọ́ Ọlọ́run Ọba kúrò níbi gbogbo ẹ̀dínkù pátá àti àlébù. Fahuwa bihadha at-ta'rif yashmalu anwa' at-tawhid thalatha. Ó ní tawhid tí a bá fún ní ìtumọ̀ tí a kà síwájú yìí, ó ti kó gbogbo àwọn ọ̀nà mẹ́ta tí tawhid tó pín sí, ó ti kó gbogbo ẹ̀ sínú. Wa bayanuha kattali. Ó ní ṣùgbọ́n ẹ̀fọ́ sí wẹ́wẹ́ àlàyé nípa rẹ̀ yóò wà gẹ́gẹ́ bí báyìí. Wọ́n ní a ó bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ń pè ní tawhidu rububiyya, èyí tí òun náà ní àwọn ẹ̀ka ẹ̀ka tí ó wà ní abẹ́ rẹ̀. Ṣùgbọ́n láì ní gbára wa ní àsìkò, a ó bọ́ sí orí tí a fà pè ní tawhid الربوبية وتوحيد الألوهية وتوحيد الأسماء والصفات، وكل نوع له معنى لا بد من بيانه ليتحدد الفرق بين هذه الأنواع. Àfáàní tawhid pín sọ́nà mẹ́ta. Òun náà ni tawhid rububiyya, tawhid tó ní láti ṣe pẹ̀lú ìjẹ́ ọba Ọlọ́run ọba. Àwọn àáfà nínú ìtumà sédè Yorùbá, àwọn ẹlòmíà máa sọ pé Olúwa, àwọn ẹlòmíà máa sọ pé Ọlọ́run. Ala kulli hal, nínú àwọn ìròyìn tédè Lárúbáwá ní, òun náà ni pé lọ́pọ̀ ọgbà a máa ṣòro láti rí gbólóhùn míì nínú èdè míì tí a ó fi dọ́gba rẹ̀. Ilé ìbàjẹ́ sí pé lọ́pọ̀ ọgbà àfi ká ṣàlàyé ìtumọ̀ rẹ̀, torí pé a lè má rí gbólóhùn tí a fi dọ́gba rẹ̀. Nítorí ìdí eléyìí, gbólóhùn arọ́bù yìí a padà wá ṣe àfọ́síwẹ́wẹ́ àlàyé rẹ̀. Tawhidu kan bẹ tó jẹ́ sí pé ti rububiyya ni, tawhidu kan bẹ tó jẹ́ sí pé ti uluhiyya ni. Gbólóhùn uluhiyya, díẹ̀ bá a ṣe yọ kẹ́límà rububiyya látara arọ́b, bí bọ́lọ́hùn ṣe pera rẹ̀ nínú suratul Fatiha, AlhamduliLlahi rabbil alamin, látara rọ́bù yẹn láti yọ rububiyya. Wa tawhidul uluhiyya, uluhiyya yẹn ayọ́ látara kẹ́límà al-ilah, ọba tá a jọ́sìn fún. Wa tawhidul asma'i wa sifat, àti tawhid tó ní láti ṣe pẹ̀lú àwọn orúkọ Ọlọ́run ọba àtàwọn àròyìn rẹ̀. Wa kullu naw'in lahu ma'nan la budda min bayanihi. Àfààní gbogbo ọ̀nà tí tawhid pín sí, ọ̀nà kọ̀ọ̀kan náà ló ní ìtumọ̀ tiẹ̀ tó jẹ́ sí pé òun ló dá ni, tó sì jẹ́ sí pé dandan ni ká ṣàlàyé rẹ̀ lẹ́fọ̀ọ́ sí wẹ́wẹ́. Liyatahaddada al-farqa bayna hadhihi al-anwa', nítorí kí ìyàtọ̀ tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kó lè fojú hàn. Àfààní alákọ̀ọ́kọ́ òun náà ni tawhidu rububiyya. Òun ni fa tawhidu rububiyya huwa ifradullahi ta'ala bi af'alihi. Òun náà ni ṣíṣe Ọlọ́run ọba aláàṣọ nípa àwọn iṣẹ́ rẹ̀, nípa àwọn iṣẹ́ Ọlọ́run. Bí an yu'taqada annahu wahdahu al-khaliq, gẹ́gẹ́ bí kí a gbàgbọ́ wípé òun nìkan òun náà ló dá sí ẹ̀dá. Li jami'il makhluqat, ló ti ẹ̀dá gbogbo tí ń bẹ pátá. Gẹ́gẹ́ bọ́lá ọba sì sọ fún wa nínú Qur'an pé Allahu khaliqu kulli shay, Ọlọ́run ọba òun náà ni olùṣẹ̀dá gbogbo nǹkan pátá. Wa annahu ar-raziq, àti pé dájúdájú Ọlọ́run ọba òun náà lọ́ba tí pèsè, òun lọ́ba tí ṣe arzikí, òun lọ́ba tí rọni lọ́rọ̀. Li jami'i dawabi wal adamiyyina wa ghayrihim, fún gbogbo ntí Ọlọ́run ọba dá pátá nínú àwọn ọmọ anabi Ádámà ni àti tó yàtọ̀ sí wọn nínú ẹranko. Ọlọ́run ọba balẹ̀ kí ọlá sọ fún wa nínú Qur'an, ó ní wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Kò sí ẹ̀dá kan lórí ilẹ̀ àyàfi kó jẹ́ sí pé ìpèsè rẹ̀ ó wà lórí Ọlọ́run ọba ni. Wa annahu malikul mulk, àti pé Ọlọ́run ọba yìí òun náà ni ọba tí ìkápá ìjọba wà lọ́wọ́ rẹ̀. Walmudabbiru li shu'unil alami kullihi, àti pé Ọlọ́run ọba òun ló ń darí gbogbo àlámọ̀rí ilé ayé pátá. Yuwalli wa yu'zil, ọba yìí òun náà ló máa ń gbé ní sípò. Wa yu'zil, típò bá bọ́ lọ́wọ́ èèyàn, Ọlọ́run ọba ló gbà, kì í ṣẹnìkan. Wa yu'izzu wa yudhil, ọba yìí òun lọ́ba tí fúnni níyì. Wa yudhil, òun lọ́ba tó jẹ́ sí pé téèyàn bá yẹpẹrẹ, òun ló yẹpẹrẹ rẹ̀. Qadirun ala kulli shay, ọba yìí òun ló ní kápá lórí gbogbo nǹkan. Yusarrifu al-layla wan-nahar, ó ń darí alẹ́ àti ọ̀sán. Wa yuhyi wa yumit, ọba yìí òun ló ń yè, òun náà ló sì ń pa. Kò sẹ́ni kankan tó lè fún yàn lẹ́mìí, kò sẹ́ni kankan tó lè gbẹ̀mí àyàfọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba balẹ̀ kí ọlá sọ fún wa nínú Qur'an, ó ní eré òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, qul illahumma malikal mulk, sọ wípé Ọlọ́run ọba malikal mulk, ẹni tó ní kápá ìjọba, tu'til mulka man tasha, torí pé òun ló ní. Níta àkọ́kọ́ tì síwájú bíbá òun náà ni pé Ọlọ́run ọba ló ní ìkápá gbogbo tí ń jẹ́, òun ni malikal mulk, òun ló ní gbogbo tí ń jẹ́ ìjọba. Ó wà ní tu'til mulka man tasha, ìrẹ́ Ọlọ́run ọba a máa fún ẹni tó bá wù ní ìjọba. Wa tanzi'ul mulka mimman tasha, gẹ́gẹ́ bó jẹ́ pé ìrẹ́ Ọlọ́run ọba a máa gba ìjọba lọ́wọ́ ẹni tó bá wù ọ́. Wa tu'izzu man tasha, ìrẹ́ Ọlọ́run ọba lọ́ba tí fún ẹni tó bá wù ní iyì. Wa tudhillu man tasha, ìrẹ́ Ọlọ́run ọba lọ́ba tí yẹpẹrẹ ẹni tó bá wù. Biyadikal khayr, ọwọ́ rẹ̀ Ọlọ́run ọba òun náà ni gbogbo tí ń jẹ́ orí wa. Innaka ala kulli shay'in qadir, dájúdájú ìrẹ́ Ọlọ́run ọba, ọba oníkápá ni lórí gbogbo nǹkan. Tuliju layla wan nahar, ìrẹ́ ni ọba tí ó mú alẹ́ wọnú ọ̀sán. Wa tuliju nahara fil layl, ó sì mú ọ̀sán wọnú òru. Wa tukhrijul hayya minal mayyit, ìrẹ́ ni ọba tí yọ ààyè látara òkú. Wa tukhrijul mayyita minal hayy, ìrẹ́ ni ọba tí yọ òkú látara ààyè. Wa tarzuqu man tasha bighayri hisab, ìrẹ́ náà ni ọba tí ó rọ ẹni tó bá wù lọ́rọ̀ láìsí ìṣirò. Eléyìí, gbogbo àwọn eléyìí pátá wọ́n bọ́ sí abẹ́ kíni? Tawhid ar-rububiyya, tawhidu ìṣe Ọlọ́run ọba láàṣọ nípa àwọn aṣẹ́ rẹ̀. Wa qad nafa Allahu subhanahu an yakuna lahu sharikun fil mulk aw mu'in. Ọlọ́run ọba ọba àríkíọlá ó ti lé jìnnà fẹ́mi ara rẹ̀ pé kò tọ́ fún Ọlọ́run ọba kí Ọlọ́run ọba ní orogún nínú ìjọba. Òun náà ni ọba tó jẹ́ sí pé ó ní almulkul mutlaq, ìjọba tó jẹ́ sí pé kò ní òpin, kò ní tẹ́nà igbe ọdún 10 náà la ló lò sì ti lo ọdún 10 tán, ọdún 4 ló lò ti lo 4 tán. Ọba yìí kò sì ní amúgbálẹ́gbẹ̀ẹ́, kò ní igbákejì, kò ní olùrànlọ́wọ́. Kama nafa subhanahu an yakuna lahu sharikun fil khalqi war rizq, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba ṣe lé jìnnà wípé kò tọ́ fún wọn Ọlọ́run ọba kóun ní orogún nínú ìdá ẹ̀dá, kóun ní orogún nínú ìpèsè, nínú ṣíṣe arzikí fáwọn èèyàn. Ọlọ́run ọba ò lórogún, Ọlọ́run ọba nìkan ló ń dá gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe. Qala ta'ala hadha khalqullah, Ọlọ́run ọba ní àwọn wọ̀nyí, àwọn náà ní àwọn ìṣẹ̀dá Ọlọ́run ọba. Fa aruni madha khalaqa alladhina min duni, ó ní ẹ fi wọ́n hàn mí àwọn ntí àwọn tí wọ́n yàtọ̀ sọ́lọ́run ọba tí wọ́n dá. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi nǹkan míì tó yàtọ̀ sí ntọ́lọ́run ọba dá tó fẹ́ fi hàn, á rí i pé tálíkìyàmù èdè kò ní rí nǹkan kan fi hàn. Wa qala ta'ala amman hadha alladhi yarzuqukum in amsaka rizqa, Ọlọ́run ọba ní ta lẹni náà ga tó jẹ́ sí pé yóò pèsè fún yín, yóò fún yín ní arzikí nígbà tí Ọlọ́run ọba bá gbá arzikí tọ̀dọ̀ rẹ̀ mú. Tọ́lọ́run ọba ní ó da arzikí tọ̀dọ̀ mi mo gbá mú, ẹ jẹ́ àwọ̀ ẹni tí ó pèsè fún yín kárí káwò bóyá ẹ yè. Bákan náà kama a'lana infiradahu birrububiyyati ala jami'i khalqihi, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba bó ṣe kéde ìjẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ nípa àwọn aṣẹ́ rẹ̀ wọ̀nyí, nípa ìjẹ́ ọba rẹ̀ lórí gbogbo àwọn ẹ̀dá tó dá. Ọlọ́run ọba ní AlhamduliLlahi rabbil alamin, Ọlọ́run ọba yìnra rẹ̀, Ọlọ́run ọba ní ẹ̀yìn, gbogbo ẹ̀yìn kó máa tọ́ sí Ọlọ́run ọba, ọba gbogbo àgbáńlá ayé, inú suratul Fatiha. Wa qal, bákan náà Ọlọ́run ọba sọ wípé inna rabbakum alladhi khalaqa as-samawati wal ard, dájúdájú Ọlọ́run ọba yín òun náà ni ọba tó ṣẹ̀dá àwọn sánmà àti ilẹ̀ fi sittati ayyam. Ọlọ́run ọba ṣe ìṣẹ̀dá yìí ní àárín nínú ọjọ́ 6. Thumma stawa ala al-arsh, lẹ́yìn náà ni Ọlọ́run ọba ó wà ní orí al-arashi rẹ̀. Yughshi al-layla an-nahar, ó ń fi òru ó fi ń bo ọ̀sán. Yatlubuhu hafifan, tí ó sì ń tẹ̀lé ní títẹ̀lé tí kò dúró. Ó ní wash-shamsu wal-qamara wan-nujuma musakhkharatin bi amri, àti oòrùn àti òṣùpá àtàwọn àràwọ̀, gbogbo wọn, gbogbo lílọ bíbọ̀ wọn, dídarí wọn pẹ̀lú àlámọ̀rí Ọlọ́run ọba ni. Ala, Ọlọ́run ọba ni ẹ̀jẹ̀ ti gbọ́ o, lahul khalqu wal amr, ọba yìí òun ló ní ìṣe ẹ̀dá, òun náà ló sì ní àṣẹ. Tabarakallahu rabbul alamin, ìbùkún Ọlọ́run ọba náà, ọba gbogbo àgbáńlá ayé. Wọ́n ní wa qad fatara Allahu jami'a al-khalqi ala al-iqrari bi rububiyyatihi. Wọ́n ní Ọlọ́run ọba ó dá àdámá má gbogbo ẹ̀dá tí ó dá lórí fífi ìjẹ́ ọba rẹ̀ Nípa àwọn iṣẹ́ rẹ̀ nílẹ̀, gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá, àti kèfèrí wọn àti mùsùlùmí wọn, gbogbo wọn lọ́lọ́run ọba dá àdámà yìí má. Hatta innal mushrikin alladhina ja'alu lahu sharikan fil ibada, tó fi jẹ́ sí pé àwọn ọ̀sẹ́bọ gan tó jẹ́ sí pé wọ́n ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba nínú ìjọsìn, yuqirruna bitafarrudihi birrububiyya, wọ́n fi rububiyya Ọlọ́run, ìjẹ́ ọba Ọlọ́run, wọ́n fi rinlẹ̀. Kama qala ta'ala, gẹ́bí Ọlọ́run ọba sí fún wa níròyìn nínú Qur'an, ó ní qul man rabbu samawati sab'i wa rabbul arshil azim. Ó ní bí wọ́n léèrè sọ wípé ta ni ọba sánmà, àwọn sánmà méjèèje, wa rabbul arshil azim, àti ọba tó ní àga ọlá tó tóbi. Ọlọ́run ọba ní èsì tí wọ́n fọ náà ní pé sayaquluna lillah, wọ́n sọ pé tọ́ Ọlọ́run ọba ni. Qul afala tattaqun. Tí wọ́n bá fọ́ èsì yẹn, wọ́n á sọ fún wọn pé kí ló dé tẹ̀yìn ò ní páyọ̀ Ọlọ́run ọba? Èyí ṣe tẹ̀ ní páyọ̀ Ọlọ́run ọba? Qul man biyadihi malakutu kulli shay. Bí wọ́n léèrè wípé ọwọ́ ta ni ìjọba gbogbo nǹkan pátá ló wà? Wa huwa yujiru wala yujaru alayhi. Ta ni ọba náà tó jẹ́ sí pé òun ló lè dáàbò bò yàn, ṣùgbọ́n kò sẹ́ni kankan tó lè dáàbò bò ẹlòmíì kúrò lábẹ́ ọba náà? In kuntum ta'lamun, tí ẹ̀yin bá lọ́ọ́ mà. Wọ́n ní sayaquluna lillah, wọ́n ní gbogbo ń tó kalẹ̀ yí pátá tọ́lọ́wọ́n ọba ni wọ́n nìkan ní í ṣe. Fa anna tusharun, pé èyí wá sí tó fi jẹ́ sí pé ẹ̀yin wà nínú àwọn tí wọ́n tàn jẹ. Wọ́n ní fahadha tawhid lam yadhhab ila naqidihi ta'ifatun ma'rufatun min bani Adam. Ó ní tawhid rububiyya yìí, ó ní a ò rí gbọ́ nínú àwọn ọlọ́kan òjọ̀kan ìjọ tí a mọ̀ nínú tàn wípé nìkan sọ wípé kì í sọ Ọlọ́run ọba ló dáyé. Balil qulubu mafturatun ala al-iqrari bihi. Ó nítorí pé ọkàn Ọlọ́run dá mọ́ ọkàn kí ó máa fi bẹ́ẹ̀ rinlẹ̀. Ó ní a'zamu min kawniha mafturatun ala al-iqrari bighayrihi min al-mawjudat. Àdámà fífi ìjẹ́ ọba Ọlọ́run ọba rinlẹ̀ yìí ó tóbi lórí ẹ̀mí ju fífi gbogbo nǹkan míì tí a ń fi ojú rí nínú àwọn nǹkan tí ó wà tá à ń rí, al-mawjudat. Ìyẹn ni pé gbígbà pé Ọlọ́run ọba òun ni rọ́bù tó ní ìkápá lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́kàn àwọn ọmọ èèyàn, ó lágbára ju àwọn nǹkan tá à ń fojú rí yìí gangan lọ. Ó ní kama qalati rusulu fima haka Allahu anhum, gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ọba bí wọ́n ṣe wí nípa ẹni tí Ọlọ́run ọba sọ nípa wọn fún wa. Ó ní qalat rusuluhum afillahi shak. Wọ́n láwọn ànábì wọn sọ fún wọn wípé ṣé iyèméjì wa ń bẹ nínú Ọlọ́run ọba níbí? Fatiru samawati wal ard, ọba jẹ́ sí pé òun ló pilẹ̀ ìṣẹ̀dá sánmà àti ilẹ̀. Wọ́n ní wa ashhar man urifa tajahuluhu wa tadahuruhu bi inkari rabbi Fir'aun. Ó ní ṣùgbọ́n ẹni tó gbajúmọ̀ jùlọ nínú ẹni tí kìí ṣe pé òun náà mà ó mà, ṣùgbọ́n fi mímọ̀ ṣàlàyé mọ̀, wọ́n ni wọ́n pè ní tajahul. Kìí ṣe pé jahil ni, ṣùgbọ́n tajahala, ó fi mímọ̀ ṣe kíni, ó fi ṣàlàyé mọ̀. Wa tadahuruhu bi inkari rabb, tó sì fi hàn ní gbangba, tí ó fi hàn wípé òun ò gbà pé Ọlọ́run ọba ń bẹ, òun náà ni Fir'aun alayhi min Allahi ma yastahiq. Wọ́n ni wa qad kana mustayqinan bihi fil batin. Tó ń ti pé Fir'auna nínú ọkàn rẹ̀, nínú ẹ̀mí rẹ̀, kò sí iyèméjì nínú ẹ̀mí rẹ̀ pé Ọlọ́run ọba ń bẹ. Kama qala lahu Musa, gẹ́gẹ́ bí anabi Musa ṣe sọ fún Fir'aun, wọ́n ní qala laqad alimta ma anzala ha'ula'i illa rabbus samawati wal ardi basair. Ó ní anabi Musa sọ wípé dájúdájú ìwọ mà, Fir'auna, ìwọ mọ̀ wípé gbogbo àwọn àmì mẹ́sẹ̀sán yìí tọ́lọ́run ọba fi rán mi, ìwọ mọ̀ pé kì í ṣe ẹnìkankan ló sọ kalẹ̀ bí kò sí Ọlọ́run ọba, ọba sánmà, ọba àwọn sánmà àti ilẹ̀, tí ó sì jẹ́ àwọn ohun ìríran. Ìyẹn ni pé àwọn àmì yìí Ọlọ́run ọba sọ wọn kalẹ̀ ni nítorí kí wọ́n lè jẹ́ ìríran àti àmì ìmànà fún àwọn èèyàn. Wọ́n ní wa qala anhu wa an qawmihi. Bákan náà lọ́lọ́run ọba sọ nípa Fir'aun àtàwọn èèyàn rẹ̀. Ọlọ́run ọba ní wajahadu biha wastayqanatha anfusuhum zulman wa uluwa. Àbòsí àti gbéraga ó mú wa tako òdodo. Wastayqanatha anfusuhum, lẹ́yìn ìgbà tó yẹ sí pé ẹ̀mí wọn, nínú ẹ̀mí wọn kò sí iyèméjì nípa òdodo náà nínú ẹ̀mí wọn, ṣùgbọ́n ẹ̀wọ̀n nǹkan méjì yìí, ìgbéraga Àtàbòsí ló mú ọta kò dodo náà. Wa kadhalika man yubtiru rabba al-yawma min ash-shuyu'iyyin. Bákan náà nínú àwọn tí wọ́n ń kọ́ wípé kò sí Ọlọ́run ọba lónìí, nínú àwọn oní àkídà àwọn shuyu'iyyun, wọ́n ní innama yunkirunahu fi adh-dhahiri mukabaratan. Àfẹ́ onítìrà ni wọ́n kàn ń wí bẹ́ẹ̀ ni ní gbangba látàrí ìgbéraga. Ó ní ṣùgbọ́n wa illa fahum fil batini la budda an ya'tarifu annahu ma min mawjudin illa wa lahu mujid. Ó ní ṣùgbọ́n nínú ẹ̀mí wọn, wọn ò rọ́gbọ́n dá sí. Dandan ni kó jẹ́ sí pé nínú ẹ̀mí wọn, wọ́n gbàgbọ́ wípé kò sí nǹkan kan, nǹkan kan ò ní wà àyàfi kó jẹ́ sí pé ó ní nǹkan kan tó mú nǹkan náà ṣe kíni, tó mú nǹkan náà wà. Lásìkò Abu Hanifa, àwọn òpònú kan wọ́n bá Abu Hanifa ṣe ìfàǹfà lórí pé kò sọ́lọ̀. Abu Hanifa wa ní kò sí ọ̀nà nígbà tẹ́yìn tí ní kò sọ́lọ̀, bá a ṣe wà yìí, ẹ máa theory explosion of the Big Bang, wípé kíní kan tó tóbi ni òun ló explode, oríṣiríṣi àwọn ẹranko jáde nínú rẹ̀, ọmọ èèyàn jáde, ẹlẹ́dẹ̀ jáde, ọ̀bọ jáde. Kò sí pé ẹnì nǹkan kankan ń bẹ, ọba kan ń bẹ ń bì kan tó ṣẹ̀dá kankan. Wọ́n ní Abu Hanifa wa ní òun máa rí ọkọ̀ ojú omi kan. Ọkọ̀ ojú omi yìí, tí wọ́n bá ti wọ́n á kàn kó ẹrù sí etí dò fún ni, fúnra rẹ̀ ní máa wọ ara rẹ̀ wá, yóò gbéra rẹ̀ wá port, yóò sì lóòdì ẹrù fúnra rẹ̀, ó sì ti mọ ibi tí wọ́n ń kó ẹrù náà lọ. Tó bá lóòdì ẹrù fúnra rẹ̀ tán, yóò sì kó ẹrù náà lọ bí tí wọ́n fẹ́ kókó lọ. Tó bá sì tún kó débi tí wọ́n fẹ́ kókó lọ, yóò tún já ẹrù náà, kò sì sẹ́ni tí ń wà. Wọ́n ní Abu Hanifa, irú ọ̀rọ̀ tí ò bá làákàyè wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ tí ò bá làákàyè mu lélẹ́yìn. Oní bóun ni ò ṣe bá làákàyè mu nínú èmi àti yín, tari làákàyè rẹ̀ ṣòfò? Bílé ayé ṣe tóbi tó yìí, kẹ́ ní kò sẹ́ni tí ń darí rẹ̀. Ọkọ̀ ojú omi tí yóò wá tóbi ju nǹkan mélòó náà ni yóò wá kó, tàwa ní kò sẹ́ni kankan tí ń darí rẹ̀ ló wá tako làákàyè. Ìyẹn ni pé ọkọ̀ ojú omi, nǹkan kẹ́ gbọ́dọ̀ máa wà. Ọkọ̀ ojú omi, àwọn èèyàn kẹ́ gbọ́dọ̀ kó ẹrù sínú rẹ̀ ni. Tó bá kó ẹrù débi tí wọ́n ń wà lọ tán, àwọn èèyàn kẹ́ gbọ́dọ̀ offload ẹrù inú rẹ̀ ni. Tí ọkọ̀ ojú omi tó yẹ sí pé ìrìn rẹ̀ lórí omi lásán bá ní, tó bá yẹ pé dandan ó gbọ́dọ̀ lẹ́ni tí wà, tí làákà yìí ò gbà pé ó lè máa ṣe àwọn nǹkan yẹn fúnra rẹ̀, ó sì wá jẹ́ sí pé làákà yìí ó tako pé ilé ayé tá a wà nínú rẹ̀ yìí, bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀, bóòrùn ṣe ń yọ láti ibùwọ̀ rẹ̀ tó ń wọ̀ ní ibùwọ̀ rẹ̀, tásìkò àsìkò ẹ̀rùn, àsìkò òjò, àsìkò ọyẹ́, àsìkò ooru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sẹ́ni tó ń darí wọn nínú ọpọlọ yín. Ẹ rí i pé làákàyè tí wọn gangan ló ṣe kíni, òun ló ṣòfò. Ó ní wa ma min makhluqin illa wa lahu khaliq, àti pé kò sí nǹkan kan tá a ṣẹ̀dá rẹ̀ àti kò jẹ́ sí pé ẹnìkankan ló ṣẹ̀dá rẹ̀. Wa ma min atharin illa wa lahu mu'athir, àti pé ẹ̀ ní rápẹ̀rẹ̀ kankan àfi kó jẹ́ sí pé nǹkan kan bẹ tó ṣokùnfà kíni àpẹẹrẹ náà. Ó ní qala ta'ala am khuliqu min ghayri shay'in am humul khaliqun. Ọlọ́wọ́n bá ní ẹbí wọn léèrè, ṣé kò sí nǹkan kan tó dá wọn ni, àbáwọn ni wọ́n ṣẹ̀dá ara wọn? Ọ̀kan nu méjì náà ni. Tẹ́ bá ní kò sọ́lọ̀, àti pé kò sí nǹkan kan tó ṣẹ̀dá yín nù. Àbí kò sì jẹ́ sí pé rárá, kì í ṣe pé kò sí nǹkan kan tó ṣẹ̀dá yín, ẹ̀yin lẹ ṣe kíni, ẹ̀yin lẹ ṣẹ̀dá ara yín. Am khuliqu min ghayri shay am humul khaliqun am khalaqu samawati wal ard. Àbáwọn ni bí wọ́n léèrè, àbáwọn ni wọ́n ṣẹ̀dá àwọn sánmà àti ilẹ̀. Bal la yuqinun. Ọlọ́wọ́n bá ní rárá, èyí tó ṣẹlẹ̀ sí wọn ni pé wọn ò ní kíni, wọn ò ní àmàdájú. Oni ta'ammal al-alam kullahu. Àfọ onítìrà ni wòye sí ilé ayé pátápátá, gbogbo tí ń jẹ́ ilé ayé, uluwiyahu wa sufliyahu. Ó ní wòye sí sánmà ilé ayé, wòye sí ilẹ̀ rẹ̀, bi jami'i ajza'ihi, pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka tó wà nílé ayé náà. Ó ní tajiduhu shahidan bi ithbati sani'ihi wa fatirihi wa malikihi. Ó lórí wípé, ó rí wípé àwọn nǹkan tó ń rí sánmà, ìwọ náà wo sánmà, wò wọlẹ̀, wo àwọn nǹkan tí ń bẹ lórí ilẹ̀, wo àwọn ẹ̀dá tí wọ́n ń bẹ nínú ilẹ̀, nínú omi àtòrí ilẹ̀. Ó ní ó rí pé àwọn nǹkan tó ń rí wọ̀n wọ̀nyẹn, ẹ̀rí ni wọ́n tí wọ́n fi ń rinlẹ̀ pé Ọlọ́run ọba ló ṣe àwọn. Wa fatiruhu wa malikuhu, Ọlọ́run ọba ló pilẹ̀ wọn, òun ló sì ní wọn. Fa inkaru sani'ihi wa jahdihi fil uquli wal fitr bimanzilati inkari al-ilmi wa jahdihi.
Ó ní kéèyàn kọ wípé kò sẹ́ni tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò sí nǹkan kan tó ṣe wọ́n, kàn wà náà ni. Ó ní nínú ọpọlọ àti nínú àdámá, bimanzilati inkari ilmi wa jahdihi. Eléyìí wà nípò kéèyàn ṣe kíni, kéèyàn kọ pé nǹkan kan bẹ gan tí ń jẹ́ ìmà, kéèyàn takò. Ó ní la farqa baynahuma, ó ní kò sí ìyàtọ̀ láàrin wọn. Ó ní li anna al-ilma as-sahih yuthbitu wujud al-khaliq, torí pé ìmà tó gúnrégé yóò fi bíbẹ olùsí ẹ̀dá hàn ni. Ó ní wa ma tatabajjaju bihi ash-shuyu'iyya al-yawm min inkari wujudi rabbi. Ó ní àwọn nǹkan táwọn shuyu'iyya tí wọ́n ń wí lónìí nípa wípé kò sí Ọlọ́run Ọba, innama huwa min babil mukabara. Ó ní kì í ṣe nǹkan kan ló mú wọn wí bí kò ṣe pé ìgbéraga àti gbẹ́rùgbárí ni. Wa musadaratu nata'ij al-uqul wal afkari sahiha, àti dídáàbòbò ọpọlọ àti ìròrí tó gúnrégé, torí pé gbogbo ọpọlọ tí ó bá lálàáfíà, gbogbo ọpọlọ tó bá lálàáfíà yóò mọ̀ pé nǹkan kan ò ní bẹ àfi kó jẹ́ sí pé nǹkan kan bẹ tó mú un máa bẹ. Wa man kana bi hadhihi al-mathaba, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ sí pé ipò rẹ̀ lélẹ́yìí, qad algha aqlahu wa da'a an-nasi lis-sukhriyati minhu. Ẹni tó àwọn ti sọ ọpọlọ ara rẹ̀ nù, ó sì ti pe àwọn èèyàn pé kó wá fọpọlọ òun, kó wá fi ṣe yẹ̀yẹ́. Qala ash-sha'ir, ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n sọ wípé kayfa yu'sa al-ilah, bó ni wọ́n ṣe máa ṣe Ọlọ́run Ọba, wa yajhaduhu al-jahidu, tí olùtakò kan ó sì máa takò wípé Ọlọ́run ń bẹ àbí òsí. Wa fi kulli shay'in lahu aya, lẹ́yìn ìgbà tó jẹ́ sí pé nínú gbogbo nǹkan tó rọ kiri ká pátá àmì ń bẹ, tadullu ala annahu wahidu, tó fi hàn wípé Ọlọ́run Ọba ọba ọ̀kan ṣoṣo ní í sì ń bẹ. Naam, nínú àlàyé tó síwájú yìí, a ó rí wípé ìtumọ̀ rububiyya, tawhidu rububiyya, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn ti sọ lẹ́sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pera wọn mùsùlùmí ló ti wó látara rububiyya yìí, àwọn sí Ọlọ́run tó yẹ pé Ọlọ́run Ọba nìkan ní ìdásí wọn. Èyí wàá gbé sẹ́nà nígbà tí pé Ọlọ́run Ọba nìkan ní í ṣe wọn, Ọlọ́run Ọba nìkan ló ní kápá láti ṣe wọn. Tá a bá ń wá ọ̀kan nínú àwọn nǹkan wọ̀nyẹn tá a fẹ́ bùkátà wa nípa wọn, ibo ló yẹ ká wá wọn lọ? Ọ̀dọ̀ Ọlọ́run. Ar-rizq, Ọlọ́run Ọba nìkan ní ar-raziq, òun nìkan ní rọ̀yàn lọ́rọ̀, kò sẹ́dá kan tó lè rọ̀yàn lọ́rọ̀. Ṣùgbọ́n ẹ̀rí pé nínú àkídà, nínú tó wọ́pọ̀ lákìídà àwọn èèyàn lónìí ni pé tó bá ti lè gbé orí èèyàn wá, ó lówó. Àwọn tí wọ́n rọ̀yàn lọ́rọ̀ wà nínú àkídà àwọn èèyàn tó yàtọ̀ sọ́lọ̀. Wọ́n ń wá rìsìkí lọ́dọ̀ ẹ̀dá bíi tiwọn nígbà tó jẹ́ sí pé iṣẹ́ Ọlọ́run Ọba ní ká rọ̀yàn lọ́rọ̀. Ọmọ Ọlọ́run Ọba nìkan ní fún yàn lọ́mọ. Tí wọ́n bá wọ́n ọmọ wọ́n ọmọ wọ́n ọmọ wọ́n ọmọ tí wọ́n ò rí, wọ́n pé akú ti pé Ọlọ́run kò dáhùn, ẹja wà lọ́dọ̀ ẹlòmíì. Lóní pé Ọlọ́run Ọba nìkan ní í ṣe kíni ní í ṣe. Dídarí àlámọ̀rí pátá Ọlọ́run Ọba nìkan ni. Ìyẹn ni pé tó bá dùn tó bá korò, gbogbo ẹ̀ta ní darí rẹ̀ Ọlọ́run ni. Ilé wa ti jẹ́ sí pé tágbọ́yé mùsùlùmí tó bá kún nípa tawhid, ìṣẹ̀mí rẹ̀ ó rọrùn púpọ̀. Gbogbo òṣèṣí tó bá bára rẹ̀ yóò mọ̀ pé ta ni, yóò mọ̀ pé Ọlọ́run náà ni. Yóò sì mọ̀ pé kò sí ẹ̀dá tá a dúpẹ́ fún nípa ìṣesí tó dáa, kò sí ẹ̀dá tí à ń sáré bá nípa ìṣesí tó korò. Yóò pé kò sẹ́dá kankan tó lè tẹ́wọ́ gba gbogbo àwọn ìṣesí yẹn àyàfi Ọlọ́run Ọba, ọba àṣẹ̀dá. Ọlọ́run Ọba tó yẹ sí pé ìkápá rẹ̀ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí wà. Nítorí àsìkò, a ó dúró báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Tọ́lọ́run bá sọ́wájú ìjókòó tí ó ń bọ̀ lọ, a ó tẹ̀síwájú ní abẹ́ àlàyé nípa nǹkan tí a ń pè ní tawhidu rububiyya yìí. A wò kí ni ìtumọ̀ gbólóhùn arọ́bù yìí nínú tírà Ọlọ́run àti sunna òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Wallahu ta'ala a'lam. Na'am.
Astaghfirullah.
الله أكبر، الله أكبر.
Lórí àwọn ọba ilẹ̀ Yorùbá ni.
Naam.
À ń gbórúkọ tí wọ́n máa ń sábà pè wọ́n ni pé kábíyèsí. That's kábíyèsí, kábíyèsí, ọba tó bá lówó ní ìtumọ̀ yìí sì ṣé kò sí tako ìgbàgbọ́ àbí?
Naam, kò sí iyèméjì.
Àfikún lórí ìbéèrè wọn,
Naam.
ìtumọ̀ gbólóhùn rọ́b. So ó dàbẹ̀ ni pé a rí àwọn bóyá níbi tí wọ́n ṣe ìtumọ̀ bí Suratul Fatiha. So wọ́n ní gbólóhùn Ubangiji. And gẹ́gẹ́ bí àwọn àlàyé tí ó wáyé rí wípé gidi, wípé ó kọ àwọn òòṣà kan tí wọ́n ń bọ̀ ni. So ẹ̀kọ́ rẹ̀ wọ́n wá ní ìgbà tí wọ́n mú concept Tawhid wá, wọ́n ní ilé ìjú gidi lọ.
Tawhid. Wọ́n wá di ọba wọn.
Bẹ́ẹ̀ wọ́n á ní ọba ní gidi. So kí ni lílo irú gbólóhùn yẹn láti máa fi túmọ̀ Allah tàbí àwọn tó jọ gbólóhùn bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ ṣe?
Naam. Gẹ́gẹ́ bí àlàyé ṣe síwájú ní ìgbà tí a bẹ̀rẹ̀ ìjókòó tí ò ní pé àwọn nínú àwọn ìròyìn tédè Lárúbáwá tí ó dání òun náà ni pé nígbà míì ó máa ń ṣòro láti rí equivalency gbólóhùn yẹn nínú èdè míì. Ẹlẹ́wàá jẹ́ sí pé ẹ̀sìn èèyàn lè gbọ́ àgbọ́yé ẹ̀sìn ní àgbọ́yé tí ó múnádóko débi pé yóò lè ṣe àlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ fẹ́lòmíì, kẹ́lòmíì náà lè gbọ́yé. Tó wá jẹ́ pé ní tó fẹ́ ṣàlàyé ẹ̀sìn fẹ́lòmíì yẹn, òun fúnra rẹ̀ ò gbédè Lárúbáwá. Ó lè ṣeéṣe pé èèyàn gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀, èdè Lárúbáwá lòjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ̀rọ̀. Èèyàn gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé tí wọ́n ń sọ nínú èdè Lárúbáwá yẹn nítorí kó lè convey ìtumọ̀ rẹ̀ fún ẹni tí ò bá gbédè náà. So kábíyèsí Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Kò tọ́ fún ẹ̀dá kankan kí ó máa ròyìn ara rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ àbí ká máa ròyìn rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀. So yẹn sìn, so tó bá dájú pé kábíyèsí kábíyèsí yẹn ìpìlẹ̀ rẹ̀ nìyẹn, ẹ̀yẹ sí pé gbólóhùn tó ní agbára ni tó sì yẹ ká jìnnà sí, torí pé Ọlọ́run ọba ni la yus'alu amma yaf'al wa hum yus'alun. Ọlọ́run ọba la kì í bí léèrè, a kì í bí léèrè pé kí ló fà tó fi ṣe báyìí. Fa'alun lima yurid, òun ló máa ṣe tó bá wù tẹ́nìkan kò sí ní kwẹ́rì rẹ̀. Ìyẹn nu lábẹ́ ohun tó náà ṣe pẹ̀lú ìtumọ̀, bóyá ká sọ pé lédè àwọn alábàágbé wa Ubangiji lápèjúwe, wallahu ta'ala alam, tí ó bá rinlẹ̀ bẹ́ẹ̀ wípé tíwádìí bá fi hàn wípé gidi yẹn ó kọ òòṣà ni, nígbà tí Islam wá dé tí wọ́n sọ fún wọn pé kò yẹ kẹ́ ẹ máa jọ́sìn fáwọn òòṣà yìí, Ọlọ́run ni lẹ́ẹ̀ máa jọ́sìn fún, Ọlọ́run ọba tó dá yín lẹ́ẹ̀ jọ́sìn fún wọn ni àṣé àwọn táwọn ń jọ́sìn fún yìí ó tẹ̀ tún ní ùbá ló wá di Ubangiji. So tó bá jẹ́ sí pé ó bá rinlẹ̀ bẹ́ẹ̀ nínú irú ìṣesí yìí ń sìn, nínú irú ìṣesí yìí n tó fi dájú ni pé kéèyàn jìnnà sí pípe Ọlọ́run bẹ́ẹ̀. Ṣùgbọ́n sí kéèyàn pe Ọlọ́run bẹ́ẹ̀ yóò di haram? Ètò fojú hàn ni pé kéèyàn pe Ọlọ́run bẹ́ẹ̀ kò ní di kíni, kò ní jẹ́ haram, torí pé al-aadatu muhakkama, al-aadatu muhakkama. Ṣùgbọ́n jíjìnà sí pípe Ọlọ́run bẹ́ẹ̀ òun ló fi dáa jùlọ. Ṣùgbọ́n tá a bá pe Ọlọ́run bẹ́ẹ̀ kì í ṣe kò sí láìfi nínú rẹ̀, nítorí pé orúkọ yẹn nígbà tí àkídà àwọn èèyàn ti gún régé, orúkọ yẹn nínú èdè yẹn sínsìn nínú èdè yẹn ó ti di alam tó jẹ́ sí pé àfi mọ̀ wípé Ọlọ́run la gbà lérò. Sínsìn àfi mọ̀ wípé Ọlọ́run la gbà lérò. Wallahu ta'ala a'lam. Wa alaikum salam.
Lábẹ́ ìbéèrè, irú àwọn tó sọ ní Mọ̀lánà, ṣé ilé náà sọ
Naam, gbólóhùn maulana, maulana, aṣíwájú wa àbí olórí wa, ẹni kò sí láìfi nínú ká sọ fún yẹn pé maulana fulan sẹ́yìn sìn, kò sí láìfi. Wallahu a'lam. Ilé ìfàṣẹ sí bí àwòrí nínú àwọn kutubu siyar tí wọ́n bá dárúkọ èèyàn, tí wọ́n bá fẹ́ fi tì síbì kan, wọ́n máa sọ pé maula bani fulan, maula bani fulan, imma sayyiduhum, imma kó jẹ́ sí pé aṣíwájú wọn ni, àbí kó sì jẹ́ sí pé rárá, wọ́n bọ́kùn ẹrú lọ́rùn rẹ̀ ni. So context yẹn ni ó jẹ́ ká mọ̀ kí ni maula níbẹ̀ yẹn, ṣe ẹrú ni tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn alábọ́kùn lọ́rùn rẹ̀, wọ́n wà máa fi tì sí pé ẹni tí àwọn alágbájá bọ́kùn ẹrú lọ́rùn rẹ̀, maula, àbí maula bani fulan, olórí àwọn ìran alágbájá. Wallahu alam. Kò sí láìfi nínú ká pèèyàn ní maulana. Wa alaikum salam. Ṣe
Nínú lọ́sùn ìsọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe ìkárò rọ̀ tí wọ́n á nínú wọn bí irú àwọn àṣìyọ̀ yìí.
naam.
So ṣé ó túmọ̀ sí pé nínú àwọn ṣíà ara àwọn tí wọ́n ṣe ìkárò rọ̀ àbí àṣìyọ̀ yìí tó yàtọ̀ tó fà sí àwọn yìí?
Àwọn naam.
Lẹ́ẹ̀kejì, àwọn kan máa ń lo gbólóhùn alayhi salat wassalam fún àwọn tí ì ṣe ànábì, látara bí Ali radiyallahu anhu. So tí wọ́n bá dákọ̀ rẹ̀, wọ́n sì sọ alayhi salatu wassalam àbí àwọn ahlul bayt yìí. So kí ni ìdájọ́ sí bẹ́ẹ̀? Àti pé àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà, wọ́n máa ń mú àwọn ẹ̀rí wá nínú àwọn kutubu hadith.
Wallahu a'lam. Àwọn ṣíyùíyùn kìí ṣe ṣíà ni. Sẹ́yìnsìn bó tilẹ̀ jẹ́ sí pé ń bẹ nù àwọn ṣíà, àwọn gùlátù wọn, ń bẹ nù àwọn gùlátù wọn tó jẹ́ sí pé wọ́n pe Àlí lọ́lọ́, wọ́n lọ́lọ́, wọ́n ní Àlí òun ní dání, òun lọ́lọ́. Sẹ́yìnsìn tá a bá fi wọ́n tì, tá a bá fi àwọn yẹn tì sí abẹ́ wípé àwọn náà ṣe nǹkan rú Ọlọ́run tó ṣẹ̀dá wa, àwọn náà ó bọ̀ sábẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ṣùyùíyùn níbí báyìí, látara gbólóhùn ṣùyùí, ìyẹn ni pé àwọn ashabul fikr almadiyya, àwọn madda nìkan ni wọ́n gbàgbọ́. Èyí tí wọ́n bá rí òun náà ni wọ́n mà. Èyí tí ò sí ní àyíké èèyàn tí èèyàn ò rí, tí èèyàn ò lè fọwọ́ bá, àbí kí ìṣirò kan ò lè tí ò lè gbígbé adá ilé pọ̀ mẹ́lẹ̀ kó mú wa rí yẹn, tí ò bá ti ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, wọn ò ṣe kí ni, wọn ò gbàgbọ́. So ìgbà tá àti rọ́lọ́n kò sí kí ni, kò sọ́lọ̀. Ìgbà tá àti rí àlìjánà kò sí àlìjánà. Ìgbà tá àti rí iná kò sí iná. So akánsẹ̀mí náà ni. So tá a bá sì ti kú, akú náà nù. Àwọn yẹn ni aṣ-ṣuyu'iyyun, wọn ò gbà pé Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ọba ń bẹ. So kẹ́lùmọ̀ yẹn kì í ṣe kí gbólóhùn ṣíà ni. Bákan náà, alayhi salatu wassalam, táwọn sọ alayhi salatu wassalam fún àwọn bóyá ọ̀kan nínú àwọn sàábé gẹ́gẹ́ bí Ali radiyallahu ta'ala anhu arda, àbáwọn tí wọ́n yàtọ̀ sí nínú ahlul bayt. Nǹkan tó fojú hàn ní wípé kò sí láìfí nínú ṣíṣe bẹ́ẹ̀. Nǹkan tó fojú hàn ní pé kò sí láìfí nínú ṣíṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ sí pé èèyàn ń ṣe bẹ́ẹ̀ láti fi gbé ipò wọn ṣe, láti fi gbé ipò wọn dọ́gba pẹ̀lú ipò òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tó ń ti pé kìí ṣe manhaju ahlu sunna wal jama'a ni. Àwọn nǹkan inú àwọn nǹkan tó yẹ ká jìnnà sí ni, ṣùgbọ́n a lè strictly sọ pé haramu ni kí èèyàn sọ pé alayhi salatu wa salam, ṣùgbọ́n kì í ṣe nínú ìṣesí àwọn ahlu sunna wal jama'a ni ká dárúkọ ẹni tí ì sàn nábì Ọlọ́run ká sọ fún pé alayhi salatu wa salam. Ń bẹ nínú àwọn nǹkan tí a máa fi dá àwọn ṣíà mà sẹ́yìnsìn àti àwọn tó jẹ́ sí pé wọ́n ní ìtayọ ààlà nípa ẹ̀tọ́ àwọn sàábé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. So wọ́n fẹ́ gbé ọlá fún sàhábì kan lórí àwọn sàhábì tí wọ́n lọ́lá jù lọ lápèjúwe. So generally ṣíṣe bẹ́ẹ̀ a lè pè ní kíni, a lè pè ní haram, torí pé tá a bá consider àwọn ọlọ́kan ọ̀jọ̀kan, kí ni ìtumọ̀ alayhi salatu wa salam yẹn fúnra rẹ̀, látàrí ìtumọ̀ rẹ̀, a lè ṣe kíni, a lè pè ní haram pé nítorí pé ẹnìkan bá wá fi bẹ́ẹ̀ ṣe àdúrà fún Ali àbí ọ̀kan nínú àwọn ahlul bayt. Wallahu ta'ala alam. Na'am. Wa alaikum salam tula.
Ìbéèrè mi lọ ní nítorí rọ́ọ̀bù ti ipò rẹ̀ rọ́ọ̀bù tàbí máa pè ní Lord, tí Yorùbá máa pè ní
Naam. Kí ni ẹ? Ar-Rabb. Naam, naam,
tí Yorùbá máa pè ní Olúwa, English pè ní Lord.
naam.
Àtàwọn ní ká wo ní court of law tí àwọn lọ́yà tó bá fẹ́ present anything, wọ́n sọ pé "my Lord."
Tó máa àdírẹ́sì adájọ́, ìbéèrè mìíràn.
Adájọ́. And ilé tó tún wá fara pẹ́ ní àwọn tó bá lọ sí house tí tó bá fẹ́ tẹ̀ bá fẹ́ present ẹ ní maybe ó fẹ́ pè fẹ́ ní what do you call it?
Bíìlì, rìpọ́ọ̀tù.
So àwọn tó máa wọ́n sì máa ń frustrate fún wọ́n tẹríba fún less tí wọ́n fi tí wọ́n gbé sí house rẹ̀.
Naam,
So kí ni ìdájọ́ ẹ̀?
naam,
Ẹ̀ẹ́dẹ́ tí ẹnu ìbéèrè tí àwọn ọ̀sán béèrè nípa orí ẹ̀ tó ṣe pé wọ́n wà lórí kọ́ọ̀lù wọn tí wọ́n á ṣe àdúrà fún wọ́n á ṣe Niyas sallallahu alaihi wasallam, àmín, ìyá Niyas sallallahu alaihi wasallam. So báwo ni ìdájọ́ yẹn?
naam. Nípa ìbéèrè àkọ́kọ́, ẹnìkan béèrè ìbéèrè nìkan bí ọdún 2 kan sẹ́yìn ní tafsir. Mo á dá lóhùn wípé milord tí wọ́n máa ń wí yẹn pẹ̀lú small letter L ni. Àwọn yẹn bá gbé ẹ̀rìn, ẹ rí i pé lọ́dọ̀ àwọn ìbò gan, lọ́ọ̀dù yẹn méjì ni, àbí? Èyí tó ní capital wà, èyí tó ní capital yẹn ó ní tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀, èyí tó ní small letter yẹn ó ní tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀. So eléyìí tọ̀gùtù kékeré lè rùn. Tẹ́lẹ̀ náà àní wòye ṣe tọ̀wárìt, àní wòye ṣe tọ̀wárìt. Ṣé ní gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ìbẹ́nu kan tí wọ́n ń pè ní umumul balwa, umum albalwa, ìyẹn ni pé fìtínà tó gbayé kan tẹ́nìkan kan ò bọ́ nínú ẹ̀. Mílọ́ọ̀dù tí lọ́ọ̀yà sọ ní kóòtù yẹn, ó taba mẹkáníìkì tí ò sẹ̀ dé skul rí gan, bó ṣe taba ẹnjìníà tí àyè iṣẹ́ rẹ̀ ṣe kóòtù, bẹ́ẹ̀ náà ló taba dókítọ̀ táyè iṣẹ́ rẹ̀ ṣe kíni tí ì ṣe kóòtù, torí pé mílọ́ọ̀dù yẹn ó so pọ̀ mọ́ òrùkú tí wọ́n ń ṣe ní ilé ìgbìmọ̀ asòfin yẹn. Àwọn òfin wọn yẹn ó sì dé gbogbo wa. So yẹn sìn, ṣùgbọ́n ó ta bẹ́ẹ̀ nìkan ju ẹnìkan lọ, sún gbogbo alákósábẹ́ rẹ̀. Òní wọ́n ń pè ní umumul balwa, òní wọ́n ń pè ní umumul balwa. So kò sí láì fi nínú kéèyàn wí láì ní àdìẹ ọkàn rẹ̀ pé Ọlọ́run mi lélẹ̀, pé gbogbo ẹni tó bá sọ pé mi Lord, àti ẹni tí èsè mùsùlùmí gan náà pé òun náà, ẹni tí èsè mùsùlùmí gan kò ládìí ọkàn pé Ọlọ́run mi ni mò ń bá wí sẹ́yìnsìn. Wallahu ta'ala alam. Awi à ń wí ni min babi ad-darura, min babi ad-darura, ní abẹ́ darura ni. Bákan náà, títẹríba fún títẹ̀ tí wọ́n máa ń tẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan ní ilé ìgbìmọ̀ asòfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, kò sí èméjì nínú wípé haram, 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 haram. Tí yẹn bá sì ṣe pẹ̀lú àdìọ́kàn pé ìjọsìn lèyẹn ṣe, ó ti dágbére fẹ́sìn Islam sẹ́yìnsìn. So àníyàn tí yẹn fi ṣe yẹn ó ṣe pàtàkì púpọ̀. A ó sì rí i pé yóò ṣòro kódà gan fẹ́ni tí ì ṣe mùsùlùmí gan kó lọ forí balẹ̀ pé Ọlọ́run òun lòun tóun jọ́sìn fún lòun wá sí kẹ́ni lòun wá tẹ̀ fún. Ṣùgbọ́n n tí à ń sọ ni wípé ẹ jẹ́ ká imagine pé nírú orílẹ̀-èdè wa yìí kò sí mùsùlùmí kankan nínú ètò ìsẹ̀mí wa, nínú tó ní láti ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń darí ìsẹ̀mí wa lórílẹ̀-èdè yìí, kò sí mùsùlùmí kankan nínú rẹ̀. Àní mùsùlùmí adájọ́, àní mùsùlùmí olóṣèlú, àní mùsùlùmí medical doctor, àní mùsùlùmí engineer, àní mùsùlùmí kankan. Ẹ kàn díjú kẹ imagine bẹ́ẹ̀ kẹ wo bó ní sẹ́mi ọ̀wọ̀ bá rí. Ní bá a ṣe níyì gan, bó la ṣe ríra wa gbà. So yẹn sìn, so gbogbo àwọn nǹkan wọ̀nyẹn à ń ṣe wọn ni min báàbí kíni, min báàbí dọ̀rúrà. Wọn ti kódà gan a lè ṣe, ó lè di wájibù gan fún wa igbe káwa náà ṣe kíni láwọn àyè kan Níní àwọn èèyàn wa ní àwọn ààyè yẹn, tòun ti pé ìpìlẹ̀ ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn haramu ni, but nítorí ìṣesí tá a bára wa, níní àwọn èèyàn wa láwọn ààyè yẹn ó lè di ọ̀ràn yẹn fún wa pé a gbọ́dọ̀ láwọn èèyàn kan nínú mùsùlùmí tí wọ́n volunteer láti wà ní ààyè báyìí àtàyè báyìí àtàyè báyìí nítorí ìparun mafsada. Torí pé nínú ẹ̀sìn Islam a máa ń gbé ọlá fún títí aburú dànù lórí fífa nǹkan dáadáa. Nísìn a ní option lórí pé tá a bá gbà báyìí, ara àwọn àǹfààní kan fún àlùmọ̀ mùsùlùmí, ṣùgbọ́n tá a bá fi lè gbà báyìí, á abandon àwọn àǹfààní yẹn, ṣùgbọ́n àwọn aburú kan tí ó tàbá àlùmọ̀ mùsùlùmí, tá a bá gbà báyìí, á kọ̀ dí wọn, á fa àwọn àǹfààní yìí lẹ̀, á lọ dájú kọ bí táti kọ̀ dí aburú. Eléyìí ni qaida ẹ̀sìn Islam. So in a nutshell, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn à ń ṣe wọn ni min babi ad-daruriyat tubihu al-mahdhurat, wallahu ta'ala alam. Naam, naam, lábẹ́ eléyìí, ṣé lábẹ́ eléyìí ni? Naam, mo rò pé a ti sọ̀rọ̀ nípa eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Títẹ̀ haramu ni, kéèyàn tẹ̀ lásán haramu ni. Téèyàn bá tẹ̀ lásán pẹ̀lú àníyàn ìjọsìn, ó ti di kèfèrí. Naam. Irú òbí bẹ́ẹ̀, èyàn ó tẹ̀lé wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So yẹn sìn, èyàn lè bára rẹ̀ níṣe illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman. So yẹn sìn, kó máa kúnlẹ̀ lẹ́ni tí ń fọkàn ṣe kíni, lẹ́ni tí ń fọkàn kọ̀, ó mọ̀ pé kò da ṣùgbọ́n kò tí ì rọ́gbọ́n dá sí i. Ó mọ̀ pé kò da ṣùgbọ́n kò tí ì rọ́gbọ́n dá sí i títí tí yóò fi ṣàlàyé fún wọn tí yóò fi yé wọn. So yẹn sìn, títí tí yóò fi ṣàlàyé fún wọn tí yóò fi yé wọn. Ṣùgbọ́n gbogbo àwọn oríkèéríkèé yìí kò tọ́ ká fi bàbá rẹ̀ lòmíì yàtọ̀ síta ni, yàtọ̀ sọ́lọ̀. Kò tọ́ ká fi bàbá rẹ̀ lòmíì yàtọ̀ sọ́lọ̀. Wallahu ta'ala alam. Naam, ẹni tí wọ́n ń ṣàdúrà fún lórí fóònù tí ń ṣe ìyá sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ haramu ni nǹkan tí ń ṣe kíni, nǹkan tí ń ṣe bídà sí ni nǹkan tí ń ṣe àdádásílẹ̀ ni nǹkan tí ń ṣe. Eléyìí ló bàtà fi ní kì í ṣe manhaju alùsùnà wal jama'a ni pé kí wọ́n máa sọ sallallahu alayhi wa sallam fẹ́ni tó bá yàtọ̀ sànàbí ànábì Ọlọ́run. Ìsìn bẹ́nu àwọn àpẹẹrẹ tá a máa fi ń mọ àwọn tí wọ́n ń tayọ ààlà nípa àwọn èèyàn kan, sàwáwò nínú àwọn sàábé ni, sàwáwò nínú àwọn tí wọ́n kì í ṣe kíni, nínú àwọn tí wọ́n kì í ṣe sàábé òjíṣẹ́ Muhammad ni sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀tọ́ ọrú ẹni bẹ́ẹ̀, nǹkan tó ṣe bídà ni. Sọ́yẹ́nsìn ó dẹ̀ yẹ kó jẹ́ sí pé tabarẹ́ ni tí ó lè báwí, kó báwí pẹ̀lú ohùn líle, torí pé pàápàá jùlọ ń tá a mọ̀ nípa ipò tí wọ́n gbé ìyá sí sáà mọ̀ pé wọ́n pè lọ́rùn àbáàmà, a mọ̀ pé wọ́n pè lọ́rùn náà, àwọn náà ò sì wí pamọ́, torí pé nǹkan tíyẹn bá sọ nínú níwájú ẹ̀rọ ìmóhùnmáwòrán tí ó dẹ̀ tán káyé, só fẹ́ sọ pamọ́ ni? Kò fẹ́ sọ pamọ́ náà. So wọ́n pè lọ́lọ́. So nínú irú àgbègbè yẹn, fatuwa táwọn olùmọ̀ bá fẹ́ ṣe fatuwa nínú irú sensitive arena báyẹn àti surrounding circumstances yẹn, wọ́n fatuwa máa wà strict. Kódà gan ẹlòmíì tẹlòmíì bá sọ pé kó pe Ìyáàsì ní sallallahu alayhi wa sallam, ẹbọ ṣíṣe ni, àní sọ pé ó ṣàṣejù, nítorí ká lè ṣe tí wọ́n ń pè ní saddu dhari'a, ká lè kọ́dí aburú tí ó tàtàrà bẹ́ẹ̀ ṣe kíni, tó ń tàtàrà bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Lọ́wọ́ sí pé ẹlòmíì tí ó bá ti kírun kí Ìyáàsì wà ní kíbílà rẹ̀ bí ìgbà tí ò kírun ni, tó bá kírun tí ò sí Ìyáàsì ní kíbílà rẹ̀ bí ìgbà tí ò kírun ni. So ó ti di pé ló bá jẹ́ sí pé ó ti kú nípò. Ọ̀kan nínú wọn ní Kánò, ó ní òun fọlọ́run búra, tánàbí bá dé lónìí sallallahu alayhi wa sallam, ó ní ẹ̀yin ó yà tẹ̀lé ànábì ni, tánàbí bá dé lónìí tí Ìyáàsù náà dé, ẹ̀yin ó yà tẹ̀lé ànábì ni, àwọn tẹ̀lé Ìyáàsù ni. So a jẹ́ pé Ìyáàsù àti sallallahu alayhi wa sallam wọn sì kọ́kọ́ tán náà, ṣé rí pé wọn kọ́kọ́ tán, torí pé ó ní ẹ̀yin ó tẹ̀lé ànábì, àwọn ó tẹ̀lé Ìyáàsù. Kọ́lọ̀ kó sọ wa. Naam, ìbéèrè parí inshallah. Ok, naam, naam, ẹ jẹ́ ká gbọ́ tí yín ká fi tiẹ̀ ṣe ti parí.
Ní ilẹ̀ Yorùbá, ẹ̀rí àwọn kan tí táwọn òbí wọn máa fún wọn ní orúkọ àbùsà tí wọ́n dẹ̀ tí yẹn sí àṣà.
Naam.
Ìyẹn ní
Abdulrazak, kìí sọ wọn nìkan ni, kìí sọ wọn nìkan ló kọ tí wọ́n bàjẹ́. Razaki, ẹ rí i pé Razaki ṣe tó jọ́ pilẹ̀, ó jọ́ pilẹ̀, ó yàtọ̀ sí Lasisi àbí Láìsí. Tí ẹ bá jókòó yà wọ́n pé àbòsí tí wọ́n ṣe fún Abdulaziz ṣe pọ̀ jù, torí pé wọ́n twist ọkọ̀ yìí débi pé ìpìlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ wà tì kó jọra wọn. Ṣùgbọ́n Abdulrazak, Razaki, ẹ rí i pé ok, Abdulrazak ni wọ́n, Abdul wọ́n yọ kúrò. So àbí ká máa pè yẹn ní Abdul, ṣé ẹ mọ̀ tó máa Abdul? Ẹrú nù, ẹrú tani, ẹrú tani, ó kọ tí ò pè ní. So yẹn sìn, ó kọ tí ò pè ní. So tó fi dájú náà lọ ni pé ká fi orúkọ yẹn, ká pè yẹn ní orúkọ rẹ̀, ká má pín sí wẹ́wẹ́. So yẹn sìn, pàápàá jùlọ àwọn orúkọ yẹn, orúkọ Ọlọ́run Ọba ni wọ́n. So yẹn sìn, àwọn orúkọ yẹn, orúkọ Ọlọ́run Ọba ni náà. Wallahu a'lam. Naam.
Ẹ̀yin kí ló mẹ́fì ni. So bàbá wa àwọn last letter làwọn unfortunately last letter wọn ti
Dìde láti rúkú.
bàtọ́ wọn wá san ìwọ́n wá san rákà méjì. Ẹ̀yìn ọ̀rẹ́ ìlọ́wọ́ ní sí pé rákà mẹ́ta lọ́yà kí sí lọ́wọ́
Ẹ̀yìn ọ̀rẹ́ yẹn ní gbígbà o,
Yeah, after ó ti kó mọ́sálásí.
kò tí kú mọ́sálásí, ó ti kú mọ́sálásí, yóò tún magiribu kí nù. So yẹn sì, gbogbo ìgbà tó bá rántí, gbogbo àti irú ẹni bẹ́ẹ̀ bá rántí, yóò tún magiribu kí. Wallahu ta'ala alam. Gbogbo wọn tá a wí tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunna Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kọ́ san wálé san wíwí àti gbígbọ́. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́ kó sáà mú fún gbogbo wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.